Ṣe jẹ́.
Àjálù burúkú lélẹ́yìí o. Àkọ́bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ Abiola Ajimobi kú lójijì. Inú ìbànújẹ́ ńlá àti ìpayínkeke ní mọ̀lẹ́bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ Abiola Ajimobi àtìyàwó rẹ̀ Florence Ajimobi wà báyìí. Èyí kò ṣẹ̀yìn ikú òjijì tó mú àkọ́bí olóògbé náà Abisola Kọ́ládàísí lọ lẹ́ni ọdún 44. Aláròye gbọ́ pé iléèwòsàn kan ló kú sí lórílẹ̀‐èdè United Kingdom lọ́jọ́ 27 oṣù kẹta ọdún yìí lẹ́yìn àìsàn ráńpẹ́. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ọmọbìnrin náà ṣe àìsàn ráńpẹ́, kò tí ì sẹ́ni tó lè fìdí irú àìsàn tó ṣe é múlẹ̀. Bísọ́lá yìí ni àkọ́bí gómìnà Ọ̀yọ́ tẹ́lẹ̀ Alhaji Isiaka Ajimobi àtìyàwó rẹ̀ Florence Ajimobi. Ọmọbìnrin yìí ni olùdámọ̀ràn pàtàkì fún mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ètò ìṣúná àti ìṣàkóso rẹ̀ Àtíkù Bàgúdù. Kọ́lápọ̀ Kọ́ládàísí tó jọ̀kan nínú àwọn ọmọ olóyè ńlá ìlú Ìbàdàn, Olóyè Kọ́ládàísí lọmọbìnrin yìí fẹ́ tí wọ́n sì bímọ mẹ́ta fúnra wọn. Ọ̀kan nínú àwọn tó kọ́kọ́ fìdí ikú ọmọbìnrin náà múlẹ̀ ní Sẹ́nitọ́ Teslim Fọlárìn. Ó ṣàlàyé pé ó jẹ́ ìbànújẹ́ àti ọgbẹ́ ọkàn fún mi láti gbọ́ ikú abilékọ Bísọ́lá Kọ́ládàísí tó jọ́mọ bíbí inú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ Alhaji Isiaka Ajimobi àti abilékọ Florence Ajimobi. Ikú àìtọ́jọ́ tó pa Bíọ́lá ti dá ihò tí kò sẹ́ni tó lè dí sí ọkàn àwọn mọ̀lẹ́bí rẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tó láǹfààní láti mọ Bísọ́lá dáadáa, bí ọmọ ló jẹ́ sí mi, ikú rẹ̀ sì jẹ́ àdánù ńlá fún èmi pẹ̀lú. Mo ránṣẹ́ ìkíní sí mọ̀lẹ́bí Ajimobi, pàápàá jùlọ ìyàwó gómìnà tẹ́lẹ̀ Florence Ajimobi, kọ́lọ́run tù wọ́n nínú kó sì fún wọn ní ọkàn àti agbára láti gba ìṣẹ̀lẹ̀ àjálù burúkú náà. Nígbà tó ń kéde ikú ìyàwó rẹ̀ yìí lórí ayélujára, Ọ̀gbẹ́ni Kọ́lápọ̀ Kọ́ládàísí sọ pé ayé ti tún sọ ìràwọ̀ tó ń tàn kan nù. Kì í ṣe pé Bísọ́lá jẹ́ ìyàwó mi lásán, ó jẹ́ ẹnìkejì mi nínú ohun gbogbo. Ẹ̀mí rẹ̀ yóò sì wà pẹ̀lú wa nínú àwọn ọmọ wa. Kọ́lọ́jọ́ tóó dé, oníṣòwò pàtàkì ni ọmọbìnrin yìí, òun sì ni ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Grandex Nigeria Limited. Bẹ́ẹ̀ ló tún jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Florence H Luxury Boutique. Látìgbà tí wọ́n ti kéde ikú ọmọbìnrin yìí làwọn èèyàn ti ń bá mọ̀lẹ́bí náà dárò, tí wọ́n sì ń gbàdúrà pé kí Ọlọ́run dáwọ́ ibi dúró nínú ẹbí wọn. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún 2020 ní ikú mú bàbá ọmọbìnrin yìí tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ Alhaji Isiaka Abiola Ajimobi lọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.